TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ ti mọ ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ lọ́nà ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé àwọn yóò rí wípé àwọn àkànṣe iṣẹ́ tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ó kálé ó kákó ó ká gbogbo àwọn ibi tó yẹ kó dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló mú kí ààrẹ Bọ́lá Ahmed sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti sọ di mímọ̀ wípé ebi àti ìṣẹ́ tó fi mọ́ òṣì òun ló ń bu omi rin ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé òtítọ́ ni àbí ó jìnnà sí òtítọ́? Ta ló sọ ọ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún àwọn èèyàn pé má sọ bẹ́ẹ̀ mọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí ń ṣe màdàrú lásìkò ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló mú kí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìlù jìbìtì owó orílẹ̀‐èdè yìí, àjọ EFCC wọ́n ti fi ọwọ́ òfin gbé ẹnìkan gbòógì nínú iléeṣẹ́ epo NNPCL ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta lẹ́nìí gangan? Ẹ láǹfààní láti mọ ẹni tí ó jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ wò ó, wọ́n ní ọ̀rọ̀ ìjà tó ń wáyé láàrin àwọn Fúlàní àti Tivs ni wọ́n ti di wípé wọ́n ń bá wọn parí rẹ̀ o. Àwọn méjèèjì wọ́n wá tọwọ́ bọ ìwé àdéhùn wípé àwọn fẹ́ máa bára wọn ṣe lásìkò yìí. Àwọn ọlọ́pàá tún wà níbi tí wọ́n ti ṣẹ̀rí nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé níbi tí ọ̀rọ̀ dé dó lásìkò yìí, ẹni tí ń ṣe gómìnà Uba Sani ló ti sọ di mímọ̀ o wípé àwọn èèyàn tí wọ́n ṣekú pa àwọn arìnrìn-àjò ní ìpínlẹ̀ Plateau, a máa mú wọn lọ́rùn ọwọ́, a máa fi wọ́n jófin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn àjọ kọ́sítọ́ọ̀mù yín pé kí wọ́n jáwé sóbì ní ọdún tí a wà yìí. Iye tí wọ́n ń pa wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò gbọ́dọ̀ gbà pa irú rẹ̀ wọlé mọ́ o, kí wọ́n gbìyànjú kí wọ́n fi kún. Ẹ láǹfààní ohun tó bá ọ̀rọ̀ yẹn dé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wo ọ̀rọ̀ kan ló ti So àwọn Yorùbá àti Ṣèkírì papọ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti di ẹ̀rù ẹ̀bí nǹkan lé àwọn Fúlàní, pé ṣe rí àwọn Fúlàní yìí gangan, àwọn ni wọ́n ń lọ́wọ́ sí àwọn nǹkan tó ń dàbí ṣíṣekúpa ọ̀pọ̀ àwọn ènìyàn lẹ́ẹ̀kan ṣoṣo tá a mọ̀ sí massacre ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, wọ́n sì sọ ó yẹ ó tọ́ sí wọn lẹ́nu lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lórí ọ̀rọ̀ June 12 kò tí ì kásẹ̀ nílẹ̀ o. Ẹgbẹ́ Yorùbá kan àti ẹnìkan tó ti fi ìgbà kan rí tó jẹ́ ọmọ ẹnìkan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ sí Báyọ̀ Ọ̀nànúgà o, ní pé ẹ wò ó, wọ́n ń dàbàrú àwọn nǹkan kan nípa ti ìtàn èyí tí ó wà nílẹ̀ nípa ti June 12. Kí ni ìtàn náà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àmàní rìn lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀nà, ìṣẹ̀lẹ̀ eléyìí ó lágbára púpọ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ènìyàn 10 ló gbé kuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lójú ọ̀nà ìpínlẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Kí ló fà á? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ṣé ẹ ṣì rántí o, ẹni tí ń ṣe alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo tí wọ́n ṣekú pa, ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ti sọ di mímọ̀ o ní pé àwọn ti rí ọwọ́ tó ẹnìkan gbòógì àfúrásì tó lọ́wọ́ sí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ta ni ẹni yìí? Báwo ni wọ́n ṣe rí ọwọ́ tó? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ ASUU wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣe ààbò tó lọ́ọ̀rìn fún àwọn ará ìlú nípa ti ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Benue ní àwọn fífi ọ̀rọ̀ náà síta. Ẹ jẹ́ lọ sókè náà kí lọ kùnà mọ́ ohun tí mò ń tà ní orí ètò yìí, ìyẹn àfẹ́dórí pápá ni mò ń gbìyànjú láti sọ fún yín. Ká lọ ṣe bẹ́ẹ̀, ká lọ gbọ́ ìròyìn eré ìdárayá. Tá a bá wá dé, ká wá tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró láàárọ̀ òní ni a pè ní láti orí pápá BGI TV, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlà kọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Stanley Nwabili èyí tí ó sọ di mímọ̀ pé ẹ wo, ìrètí wa ó sì wà níbi tí ó wà o, wípé a máa perégedé fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn ní ọdún 2026, gẹ́gẹ́ bí ìdíje náà yóò ti máa wáyé ní orílẹ̀-èdè USA, Canada àti Mexico. Wọ́n ní kò tilẹ̀ ní ṣe pẹ̀lú bí àwọn ò ṣe ṣe dáadáa látìgbà tí àwọn ti ń kópa níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ, ṣùgbọ́n ó dá àwọn lójú wípé àwọn á gbìyànjú láti rí pé àwọn náà débi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní ọdún 2026. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà, wọ́n ti jáwé olúborí nínú mẹ́rin èyí tí wọ́n fi wà ní ipò kẹta lórí tábìlì tí wọ́n wà nínú ìsọ̀rí kẹta, ìyẹn Group C, pẹ̀lú àmì 7. Ẹni tí wọ́n ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Stanley Nwabili ló ní ẹ wò ó, ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ wa méjì tó kù nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí, ìyẹn tá a bá ń kojú Lesotho àti Zimbabwe, a máa gbìyànjú láti rí pé a jáwé olúborí, a ṣe ohun tó yẹ ká ṣe láti rí pé a dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má ti sọ̀rètí nù lórí wa o, torí àwa náà àní bójú yín jẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọn yóò máa gúnlẹ̀ sí orílẹ̀-èdè Morocco ní ọ̀la òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fẹ́ máa ṣe ìpalẹ̀mọ́ fún ti ìdíje WAFCON 2024 gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n gba ìfẹsẹ̀wọnsẹ̀ kan lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal. 0-0 ni wọ́n gbá o, gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti ṣe wáyé ní àná. Ọ̀wá ni àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí ni wọ́n ṣe ìgbáradì kan ní àná òde yìí. Lẹ́yìn tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tán, wọ́n ní láàárọ̀ òní ni wọ́n ti tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀-èdè Morocco, tí ìgbàgbọ́ sì wà wípé wọn yóò ti gúnlẹ̀.
Sí orílẹ̀-èdè Morocco báyìí. Bẹ́ẹ̀kan náà, ẹ má gbàgbé wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lónìí náà, kó tó di wípé wọ́n gbìnàyà ìdíje WAFCON 2024, nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia ní ọjọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí, kó tó lọ kojú orílẹ̀-èdè Botswana àti Algeria ní ìpele tó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti kan Victor Osimhen báyìí. Wọ́n ní ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti rọ Victor Osimhen àti aṣojú rẹ̀ wípé ẹ wò ó, èyí tẹ́ bá máa ṣe, ẹ jẹ́ ká mọ̀, ẹ má fọ ọ̀rọ̀ yìí gùn rárá rárá o. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé a fún yín ní ọ̀sẹ̀ kínní nínú oṣù keje kẹfì fún wa lésì láti lè sọ bí ọjọ́ iwájú agbábọ́ọ̀lù náà ṣe rí, káwa náà lè mọ ibi tí à ń lọ, bóyá ká sì dúró àbí ká lọ gbalé sí agbójú láti mọ nǹkan tó kàn nípa tiwa gangan. Ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti ń sọ eléyìí di mímọ̀ wípé àwọn ò lè dúró mọ́ o, wípé Victor Osimhen àti aṣojú rẹ̀ níṣe ni wọ́n gbà wọ́n sọ́tún, gbà wọ́n sósì, kí wọ́n dẹ̀ ṣe ìpinnu káwọn náà lè mọ ibi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí. Ẹ má gbàgbé pé sáà tó kọjá, Victor Osimhen ló lo àdéhùn àyálò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, èyí tó ti tẹnubọ epo tó sì ti láǹfààní láti padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lásìkò yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, Victor Osimhen ló sì ń sinmi lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù bíi Al Hilal, Galatasaray, Chelsea, Liverpool, Manchester United, Juventus àti Arsenal ni wọ́n ti nawọ́ sókè fún agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ìyẹn Anthony Griezmann, ni ó ti kọminú bí wọ́n ṣe já kúrò níbi ìdíje FIFA Club World Cup èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ní àná òde yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Botafogo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé Anthony Griezmann yìí náà, òun ló ṣe bẹ́ẹ̀ ló gbá góòlù kọ̀ọ̀kan yìí wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n jáwé olúborí nínú ìsọ̀rí tí wọ́n wà. Ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n ti wá parí sí ipò kẹta báyìí lẹ́yìn Botafogo àti PSG. Eléyìí ni wọ́n fi sọ dímọ̀ pé wọ́n ti já kúrò níbi ìdíje FIFA Club World Cup. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà ni wípé ẹni tí ń ṣe Anthony Griezmann, agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, òun ló ti dorí kodò wípé ẹ wò ó, bí ọ̀rọ̀ ṣe jẹ́ leléyìí, ẹni tí ń ṣe adarí ayò yìí kò ṣe dáadáa fún wa rárá rárá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti fi tan ìmọ́lẹ̀ sí bí àwọn ṣe fi ìdí rẹmi ní àná. Anthony Griezmann, ẹ má gbàgbé pé òun náà ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí nínú àwòrán yẹn, tí ẹ bá dámọ̀, òun náà ni ẹni tí ó ń wọlé tó sì wọ aṣọ funfun àti pupa láti fi sọ di mímọ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ wípé òun ò lọ́wọ́ sí bí àwọn ṣe já lánàá yẹn, adarí ayò òun ló ṣekú pa wọ́n. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ kàn báyìí. Wọ́n ti sọ di mímọ̀ o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti perégedé o sí ìpele tó kàn, round of 16 ti ìdíje FIFA Club World Cup. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Inter Miami, Palmeiras, PSG, Botafogo, Juventus, Manchester City, Bayern Munich, Flamingos, àwọn ìrèé tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti perégedé sí ìpele tó kàn níbi ìdíje FIFA Club World Cup. Tá a bá sọ̀rọ̀ nípa ìpele round of 16, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Lionel Messi. Lionel Messi ni wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, Lionel Messi ni wọ́n ti sọ di mímọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wípé yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Palmeiras. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Messi ni yóò máa fi àkókò.
Yìí máa tún ṣe ohun tó dàbí ìpàdé pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti kúrò láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan. Ẹni èyí ló ṣẹlẹ̀ lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù tí Messi ń ṣojú fún Inter Miami tí wọ́n gba àmì ayò 2-2 ní àná láti rí pé àwọn náà wọ́n yanyan sí ìpele tí ó kàn. Luis Suarez ó gba góòlù yẹn wọlé, Messi náà ṣèrànlọ́wọ́ tó lè ṣe ní àná láti rí pé àwọn náà pèrègede sí ìpele tó kàn. Níbi tí ọ̀rọ̀ wá dé tó yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé Messi ni yóò máa kojú àwọn akẹgbẹ́ rẹ̀ tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ́ ò ní bàjẹ́ níbi làwọn mọ̀ fún ti orí pápá BGI TV. Ìròyìn yẹn ni ó sì kù nílẹ̀ láàárọ̀ òní níbi tá a ti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ó dá ajá lọ sókè náà ká bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kókó. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí la ó ti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mà ti ṣe ìlérí láti rí wípé gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ni yóò máa wáyé ní àwọn ẹkùn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìlérí tí òun ṣe yìí, òun á gbìyànjú láti mú ṣẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà jẹ lára àǹfààní ìṣèjọba tó dára lábẹ́ ìṣèjọba rẹ̀. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan ní olúùlú lẹwa Àbújá. Láti ìlú Àbújá lọ sí Lọ́kọ́jà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àkànṣe iṣẹ́ náà. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìlérí nígbà tí ó sọ̀rọ̀ ní wípé gbogbo àkànṣe iṣẹ́ yìí, ẹ má rò wípé níbí ló máa dúró sí, àti ìṣetán, a sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fi dá àwọn èèyàn lójú pé àwọn yóò gbìyànjú láti mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìnira pẹ̀lú gbogbo àwọn àkànṣe iṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí àwọn ń gbé ṣe, wípé àwọn á jẹ́ kí ìjọba yìí kó ní ìtumọ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ sí iwájú. Bákan náà ló tẹnumọ́ wípé ó ṣe pàtàkì o láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ àǹfààní ìṣèjọba tó dára. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọminú nípa ti àwọn àkànṣe iṣẹ́ èyí tó kù díẹ̀ káàtó fún ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ìgbà kan ni à ń kọminú lórí ọ̀nà tí ò dáa, ṣùgbọ́n nísìnyí ó ti ṣe é ṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ gbogbo àwọn ọmọ onílùú ní pé ẹ wò ó, ẹ gba eléyìí, ẹ sọ́ di nǹkan ti yín, kẹ́ sì ṣe àmúlò rẹ̀ ní ọ̀nà tó bójúmu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló ń sọ eléyìí di mímọ̀ wípé gbogbo yín o lẹ máa jẹ àǹfààní ìṣèjọba tó dára nípasẹ̀ àkànṣe iṣẹ́ èyí tá a máa ṣe ní àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní, ẹ lọ kà yẹn níbẹ̀. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Eléyìí ló sọ ọ́ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò, Nuhu Ribadu. Òun ló ti tọ́ka sí ebi.
Ìṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tí ń bu omi rin ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ pé àfi tí a bá ṣe bẹ́ẹ̀, tí a bá gbógun ti irúfẹ́ ìṣòro méjèèjì yìí la tó lè ṣe àṣeyọrí àti wípé a lè ní àlàáfíà àti ìdàgbàsókè nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Nuhu Ribadu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tó dá lórí ọ̀rọ̀ ètò ààbò èyí tí wọ́n fẹ́ fi gbógun ti ìṣẹ́ àti ebi fún àlàáfíà àti ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nígbà tí ẹni tí ń ṣe adarí fún ọ̀rọ̀ ti ààbò ṣe ojú fún ẹni tí ń ṣe Nuhu Ribadu yìí, ọ̀gágun Peter Mala, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ebi, ìṣẹ́ kì í ṣe nǹkan kékeré ta lè fi ọwọ́ yẹpẹrẹ mú, kódà òun ni ó ń bu omi rin ìwà ọ̀daràn, ìdàlúrú àti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá lè yanjú àwọn eléyìí, ìtókù àbùṣe, à lè rí ohun tí ó wà ní iwájú láti mọ̀ wípé nǹkan tá a fẹ́ gbájúmọ́ rèé. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn wàá mú ọ̀rọ̀ ètò ààbò nìkan lókùnkúndùn, àtúnṣe lẹ́ka ti ètò ọ̀gbìn, àtúnṣe lẹ́ka ti ìbádòwòpọ̀ àti àwọn nǹkan mìíràn, gbogbo ẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe. Ẹ wo Nuhu Ribadu ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Punch wípé ìṣẹ́ àti òṣì tó fi mọ́ ebi òun ni ó ń bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Punch níbi tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti sọ di mímọ̀ wípé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, ní pé àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń dabarú èsì ètò ìdìbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọn ní gbogbo ẹ̀sùn yìí ni kò ní ẹsẹ̀ ńlẹ̀ tí ò sì bójú mu. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tó dá lórí ìṣèjọba àwarawa ní ìlú Àbújá lọ́jọ́ Ajé àná. Níbẹ̀ ni Ẹgbẹ́tókun ti sọ di mímọ̀ pé àwa ọlọ́pàá a sì gbájúmọ́ ohun tí a gbé dání o láti rí i pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò ó lọ ní ìrọwọ́rẹsẹ̀, gẹ́gẹ́ bí ó ti sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó ṣojú fún ọ̀gá àgbà yìí náà ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú lẹ́wà Àbújá, Adéwálé Àjàwó, òun ló sọ eléyìí di mímọ̀ pé jẹ́ ká fi àkókò yìí ká fi tàn ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n máa fi ń kan àwọn òṣìṣẹ́ wa, ìyẹn ọlọ́pàá, lásìkò ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pé àwọn gángan ni wọ́n máa ń ṣe ìwà ìdàlúrú, ni wọ́n máa ń dàbàrú èsì ètò ìdìbò nípasẹ̀ ìwà ọwọ́ wọn. Gẹ́gẹ́ bí ẹnìyí ti ṣe wá sọ dímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kọ́ ni tiwa o, kẹ́ tètè yá mọ bẹ́ẹ̀ ṣe máa sọ sí o. Ọ̀rọ̀ ẹ̀sùn yìí òun ló wáyé nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ọdún 2023. Níbẹ̀ ni àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ti ń fi ẹ̀sùn yìí kan iléeṣẹ́ ọlọ́pàá ń pé ẹ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n bá wọn yí ètò ìdìbò tí wọ́n dábàrú rẹ̀ yín ọlọ́pàá ni o. Eléyìí ni wọ́n tún wá sọ̀rọ̀ lé lórí lásìkò yìí pé kò sóhun tó jọ o, wípé àwọn ọlọ́pàá ni wọ́n ń dàbàrú èsì ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ sínú ìwé ìròyìn Punch ẹ̀ríkà ńlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àjọ EFCC. Wọ́n tuntun ṣe bẹ́ẹ̀ o, àwọn wọn tó bọ́ sínú omi ẹja ńlá ló tún gbé wá o. Àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti fi ọwọ́ òfin gbé ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú iléeṣẹ́ epo ti orílẹ̀‐èdè Nàìjíríà NNPCL, Umar Isa. Wọ́n ní ẹ wò ó, ẹni yìí ló jẹ̀bi ẹ̀sùn owó tí iye rẹ̀ tó $7.2 billion èyí tí ó fi lù wá jìbìtì pẹ̀lú àwọn nǹkan tí ó sọ pé òun ṣe ní ìpínlẹ̀ Kaduna, Warri àti Port Harcourt nípa ti ibùdó ìfọpo tó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe ti sọ di mímọ̀ pé kì í ṣe òun nìkan, àwọn tó rí ọwọ́ tó ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimoh Ọlásùnkànmí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adarí àgbà Ti iléeṣẹ́ ibùdó ìfọpo tó wà ní Warri. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé bí ẹ kò bá gbàgbé, Issa yìí ló jẹ́ CFO èyí tí ń léwájú nípa ti bí wọ́n ṣe ń yọ̀ǹda owó fún àwọn nǹkan tí wọ́n ṣe níbi ibùdó ìfọpo mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé wọ́n ti wá fura sí o wípé òun gan ó lọ́wọ́ ejò rẹ̀, ó lọ́wọ́ nú, ó ń lọ́wọ́ sí ìwà ìjìbìtì, ìwà ṣíṣe owó ìlú ní ìṣekúṣe, ìwà àjẹbánu, dídá owó iléeṣẹ́ náà lọ sí ibòmíì. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ àjọ EFCC ni wọ́n ti sọ dímọ̀ pé lásìkò yìí ó, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ EFCC Délé Oyèwálé ṣe ti sọ dímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé tó yìí, wọ́n ti lọ fọwọ́ òfin gbé arákùnrin náà kó wá sọ tiẹ̀ o láti lè mọ ibi tí ọ̀rọ̀ kàn fún òun lórí àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí wọ́n fi kàn án. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá ọjọ́ ń kúrò níbẹ̀, ẹ wá gbọ́ ọ̀rọ̀ eléyìí o, ó mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní. Kí ni àwọn Fúlàní tún ṣe ní ìsinyìí? Àwọn ẹ̀yà kan tí a mọ̀ sí Tiv àti Fúlàní tí wọ́n jọ ń gbé pọ̀ ṣùgbọ́n tí wọ́n jà ní ìgbà kan rí ni wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Taraba ni wọ́n ti pe àwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó yá, ẹ tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà wípé ẹ̀yin yóò fi òpin sí ìjà làásìgbò èyí tí ń wáyé láàrin ẹ̀yin méjèèjì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n gbọ́, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n yọjú gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ alálàáfíà yìí ní ìpínlẹ̀ Taraba, wọ́n ní eléyìí ó ṣe pàtàkì púpọ̀ o, nítorí àwọn Fúlàní àti àwọn èèyàn tí wọ́n jọ ń kojú ara wọn yìí yóò ṣe ìpalára fún àwọn ará ìlú tí àwọn bá tètè wá ọgbọ́n dá sí lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dìímọ̀ pé àwọn dá sí nítorí pé kí àlàáfíà lè wáyé ní o, torí nígbà tí àwọn ará bíi tí wọ́n kojú ìjà síra wọn, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti di ohun tí àwọn ènìyàn, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ tí àwọn ènìyàn fi ń fi ara pa látàrí ìṣẹ̀lẹ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti fi wá gbé sí iwájú, wọn ní ẹ wò ó, ìwà ọ̀dàlúrú yìí tẹ́ ti ń wò láti ọjọ́ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà yìí tó ti di òfin, ẹ jẹ́ kó máa wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kí àlàáfíà yìí kó máa jọba láàrin yín. Àwọn Fúlàní yìí àti àwọn Tiv, ẹ̀yà Tiv yìí ni wọ́n ti sọ di mímọ̀ fún wọn wípé wọ́n tún gbé oríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n gbìyànjú láti lè rí pé àwọn méjèèjì yìí wọ́n gba ìtọ́ ara wọn dání. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí lọ kó lọ́mọ ohun tí mò ń tà. Tí n bá wá dé o, ká wá tẹ̀síwájú nínú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìròyìn wà lẹ́ o, ètí yóò gbọ́dọ̀ dí sí àwọn ìtókù àfi kẹ́yà gbọ́ ni o. Ó yá, ẹ jẹ́ kí n kó lọ́mọ ohun tí mò ń tà, tí n bá dé ká wá túṣu désàlẹ̀ kòkó. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa tẹ̀sí ọwọ́ iwájú. Ṣùgbọ́n ká tó tẹ̀sọ́ iwájú, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò gẹ́gẹ́ bí a ti ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Ẹgbẹ́ tí yín wá, ẹgbẹ́ ohun tí ẹ̀ ń polówó ọjà, tẹ́ ń polówó wá sí apá ọ̀dọ̀ tiwa, káfí tiwa gbé tiyín lárugẹ kó lè rí ń bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòpọ̀ lọ́lẹ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta nípa ti ìpolówó ọjà. Ẹ wo owó ìdákanmọ̀ lásán ni, owó tí ò ṣẹni léegun ẹ̀yìn la fi ń bá àwọn ènìyàn polówó ọjà. Ó dá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú o. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó dá lórí bí wọ́n ṣe fẹ́ fi ọwọ́ òfin gbé àwọn ènìyàn kan. Ìjọba ìpínlẹ̀ Kaduna látẹnu gómìnà wọn, Aṣòfin Uba Sani, òun ló ti sọ dímọ̀ pé òun fúnra lára òun yóò tọpinpin ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ sí àwọn arìnrìn-àjò lọ síbi ìgbéyàwó tó wáyé ní ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti ṣe ikú pa àwọn ọmọ ìpínlẹ̀ Kaduna níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ dímọ̀ pé òun yóò rí wípé òun tọpinpin ìṣẹ̀lẹ̀ yìí, òun fẹ́ rọ àwọn àjọ elétò ààbò láti ṣe ìgbìyànjú láti rí pé gbogbo àwọn tó ṣiṣẹ́ láabi yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọwọ́ òfin gbé wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí gómìnà Uba Sani èyí tí ó fi léde lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook nígbà tó ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n fi ara pa tí wọ́n sì wà ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun ò ní rẹpẹtẹ o, òun ò ní dúró àfi tí àwọn bá rí àwọn èèyàn yìí mú tí àwọn sì fi mú wọn kàtà òfin. Ó wá rọ àwọn ẹ̀ka ti ètò ìlera adarí wọn lápàbẹ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tẹ́ bá lè ṣe láti rí i pé ẹ fún àwọn aráabí yìí ní ìtọ́jú, ẹ gbìyànjú ẹ bá wa ṣe. Ìjọba ìpínlẹ̀ Kaduna wá sọ dímọ̀ pé àwọn yóò gbé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, ètò ìlera, ìtọ́jú àwọn aráabí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló ti fà á tí kò jẹ́ kí àwọn lè mọ ohun tí àwọn ń ṣe lásìkò yìí, àti wípé àwọn mọ̀lẹ́bí àwọn aráabí yìí ni wọ́n ti wà ní ipò tí inú wọn ń bàjẹ́, ṣùgbọ́n àwọn ti fi dá wọn lójú pé gbogbo ẹ̀ ni àwọn yóò gbìyànjú láti rí pé gbogbo àwọn tó lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí àwọn mú ojú wọn ba ilé ẹjọ́, wọ́n sì fi imú wọn kàtà òfin. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n ti ń sọ di mímọ̀ fún àjọ aṣọ́bodè custom wípé ó yá o, ẹ gbìyànjú ẹ jáwé sóbì nípa owó tí ẹ̀ ń pa wọlé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ní báyìí bíi ₦10 trillion là ń retí láti ọ̀dọ̀ yìí o nínú ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ fún àwọn ọ̀gá wọn ní ẹ̀ka ti àjọ aṣọ́bodè lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn custom ní orílẹ̀-èdè Nàìjíríà, Ishaq Jibrin, òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ ajé àná níbi tó ti sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe igbákejì ọ̀gá àgbà fún àjọ aṣọ́bodè, ọ̀gágun Jìbó Bello, ní pé gbogbo ohun tí a fẹ́ láti ọ̀dọ̀ yín, ẹ ti rí bí a ṣe ṣe dáadáa fún yín nípa ti ètò ìṣúná tẹ̀yin náà nílò, ṣùgbọ́n lásìkò yìí ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe dáadáa fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan tó tọ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbìyànjú kẹrì wípé ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí ẹ ṣe. Bello ẹni tí ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ti pa á láṣẹ fún ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe bẹ́ẹ̀, láti tẹsẹ̀ dúró nípa gbígba àwọn nǹkan kan lọ́wọ́ yín látọ̀dọ̀ àwọn àjọ aṣọ́bodè custom títí dìgbà tí àwọn náà yóò fi ṣe ohun tí àwọn ń béèrè fún. Alága fún ìgbìmọ̀ náà, ẹni tó tún wá pa á láṣẹ fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná, ìyẹn Wálé Ẹ̀dùn, wípé òun náà ó gbọ́dọ̀ wá sí iwájú àwọn láti wá ṣe àlàyé ìdí pàtàkì tí ó ṣe ní kí wọ́n dá ìdá kan dúró lórí àwọn owó kan tí wọ́n gbà lórí ẹrù èyí tí wọ́n kó wọlé láti ẹnu àlà bọ́dà wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ó pè fún Àlàyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kó wá sọ bó ṣe rí o nípa ti àwọn nǹkan tí wọ́n fẹ́ mọ̀ lórí ìgbésẹ̀ èyí tí ó gbé. Ẹ wò, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wọ́n ti sọ di mímọ̀ fún àwọn àjọ aṣọ́bodè custom wípé ẹ jáwé sóbì o, owó tí ẹ̀ ń pa wọlé kò tó nǹkan, ẹ tètè ya gbìyànjú nípa ti ìyẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Vanguard, òun ni mo ti rí ní àárọ̀ òní. Ìròyìn eléyìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ o, ẹgbẹ́ ọmọ Yorùbá kan ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn Ṣèkírì wípé ẹ gbìyànjú láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ Yorùbá yìí àti àwọn ẹgbẹ́ mìíràn ni wọ́n bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe pa àwọn ènìyàn ní ìpakúpa ní ibo ní ìpínlẹ̀ Benue ní ìlú Yelewata ní ìjọba ìbílẹ̀ Guma. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwọn ọmọ Yorùbá ni wọ́n sọ eléyìí di mímọ̀. Wọ́n ní bí a ò ṣe ní Fúlàní gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló jẹ́ kí àwọn aráabí yìí máa wùwà láabi tí wọ́n ń kọlu àwọn aláìlẹ́ṣẹ̀ lọ́rùn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ Yorùbá yìí wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wo àwọn èèyàn tí Fúlàní gangan, àwọn ni wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ni wọ́n lọ́wọ́ sí ìwà dídá ìlú rú àti gbígba ilẹ̀ lọ́nà àìtọ́. Ọwọ́ àrò ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé kó gbìyànjú gbogbo agbára rẹ̀ kó fi òpin sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí olórí ẹgbẹ́ ti Yorùbá náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀gbẹ́ni Pópóọlá Àjàyí, èyí tí ó fi léde ìpèsè rí gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní Yelewata yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ mú wọn lọ́rùn ọwọ́, wọ́n gbọ́dọ̀ fi wọ́n jófin ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹgbẹ́ náà kọminú wípé ẹ wò ó, àdúró tì yín o nípa ti gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Wọ́n sọ pé àwọn apá ti gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí àwọn ará ìpínlẹ̀ Benue ó ti ṣẹlẹ̀ sí àwọn náà rí, àti pé ó sì ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ti dúró déédéé báyìí wípé ohunkóhun tó bá fẹ́ wá láti ọ̀dọ̀ àwọn Fúlàní, àwọn yóò ṣe kíni, àwọn yóò kojú rẹ̀ kó tó di wípé ó fẹjú kẹ̀kẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, ẹgbẹ́ Yorùbá yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue, tí wọ́n sì fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó tètè ṣe bẹ́ẹ̀ kó jáwé sóbì o nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Tẹ́ ẹ bá fẹ́ kà, ẹ lọ kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá mìíràn lélẹ́yìí o, tí Yorùbá First. Àwọn ni wọ́n ti ń sọ̀rọ̀ lásìkò yìí wípé àwọn bu ẹnu àtẹ́ lu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa Sule Lamido lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ nípa ètò ìdìbò June 12 lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n nàka ẹ̀sùn sí o wípé ìwọ ó fẹ́ yí orí ìtàn, ó fẹ́ yí padà bí ó fẹ́ yí orí ìtàn, ó fẹ́ darí rẹ̀ kodò gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ ìgbàkúngbé èyí tí ẹ̀ ń sọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ mọ̀ wípé ẹ fẹ́ fi ilé ayé sún àwọn èèyàn ní, ẹ mọ̀ wípé ìṣèjọba àwarawa ẹ fẹ́ da gbogbo ẹ̀ rú. Nínú ọ̀rọ̀ yìí náà ní ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ àgbà kan nínú ẹgbẹ́ òṣèlú SDP, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tony Anene, òun ni ó tútù sọ̀rọ̀ ńlá o. Ó sọ sí Báyọ̀ Ọ̀nànúgà níbi tó ti na ìka ẹ̀sùn sí òun náà wípé òun náà ó ń ṣe ìwà màdàrú nípa ti ètò ìdìbò June 12 ọdún 1993, wípé bàbá òun ló kó ipa rere púpọ̀ púpọ̀ nípa ti ètò ìdìbò náà. Bákan náà ni wọ́n tún sọ̀rọ̀ sí Délé Aláké àti Lamido wípé àwọn ará bíyè wọn kò jẹ́ olótìtọ́, wọn kàn ń jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò, àwọn ará bíi sọ̀rọ̀ ilẹ̀kùn Wọ́n ṣà ń tẹnumọ́ wípé àwọn èèyàn yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ fẹ́ fi da nǹkan rú ní o nípa ti ìtàn ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ ó rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ó mà ṣe o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ṣe dáadáa, wọ́n ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà yìí wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ọjọ́ ajé àná sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó ẹnìkan gbòógì àfúrásì tó lọ́wọ́ sí ikú alága ẹgbẹ́ òṣèlú ní wọ́ọ̀dù kan ní ìpínlẹ̀ Ondo, Nelson Adépòyìgì, ẹni tí wọ́n ṣekú pa nígbà tí wọ́n jí gbé nígbà tó fẹ́ wọnú oko rẹ̀ ní ìlú Ìfọ̀n Ọ̀wọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfọ̀n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ní ìgbà náà, wọ́n jí gbé òun àti àwọn èèyàn méjì, ṣùgbọ́n ààyè rẹ̀ ni wọ́n gbé, òkú rẹ̀ ni wọ́n dá padà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó kéré tán àwọn ti rí ọwọ́ tó àwọn 32 tó jẹ́ àfúrásì wípé ó ṣeéṣe kí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé àti ìṣekúpa ẹni yìí, níbi tí wọ́n ti ń ṣe àfihàn àwọn afurasí kan ní ìlú Àkúrẹ́. Ní ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn, Àkọ̀gbọ̀n Adétúnjì, ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí ẹ rí àwọn èèyàn tẹ́ ẹ̀ ń wò yìí, oríṣiríṣi ìjọba ìbílẹ̀ láti rí wọn ṣá o. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí wọn bí wọ́n ṣe ń wò pàkópàkó yìí, ọ̀pọ̀ nínú wọn ni wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé, ìfipábánilòpọ̀, ìdígunjalè, jíjí nǹkan ìní àwọn ènìyàn. Adélẹ́yẹ wa sọ di mímọ̀ pé ẹ wò ó, ṣe rí ẹnìkan tí ó wà lápá abẹ yẹn, òun gangan fúnra lára rẹ̀ ló ti jẹ́wọ́ o wípé òun lòun ṣekú pa olóṣèlú alága ìjọba, alága ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n jí ní ìgbà náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé àṣeyọrí yìí wáyé nígbà tí àwọn ṣe àwọn nǹkan kan gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí láti lè sọ di mímọ̀ pé ẹnì yìí gangan, àwọn gangan ní ọwọ́ òfin bá wípé wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n tún mẹ́nuba ọ̀rọ̀ dídá ẹran jẹ ní ìta gbangba. Wọ́n ní ọ̀kan lára àwọn afurasí tí ìyẹn tẹ̀ ń tàpá sí dídá ẹran jẹ níta gbangba, tó ń dá ẹran jẹ lọ sí inú oko olóko, tó tún lọ́wọ́ sí àwọn ìwà mìíràn ni àwọn tún fi ọwọ́ òfin gbé. Ẹ wò ó, wọ́n sọ gbogbo wọn lórúkọ lẹ́yọ kọ̀ọ̀kan lání àná nígbà tí wọ́n ṣe àfihàn wọn fún àwọn oníròyìn wípé àwọn eléyìí gangan ní igi wọ́rọ́kọ́ tí ń da iná ró ní ilẹ̀ Yorùbá. A sì ti rí ọwọ́ tó wọn, tó fi mọ́ ẹni tí ó ṣekú pa alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ máa rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, mo gbà á ládùúrà, a ò ní rìn lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹ́ ní àsìkò yìí, wọ́n ní ó kéré tán àwọn èèyàn 10 ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti gbé èkúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà òun ni ó wáyé ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ òní gangan ní agbègbè Sókà ní ojú ọ̀nà ìpínlẹ̀ Èkó sí Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, ènìyàn 10 ni ó ti pàdánù ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà òun ni ó wáyé tó sì lọ́wọ́ ọkọ̀ ní Micra àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́ta kan nínú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan ó ṣojú mi kò rò wípé àwọn ọkọ̀ wọ̀nyí ni wọ́n bọ̀ ní àti ọ̀nà Ìwó Ròdù kó tó di wípé tírélà kan ó ṣe bẹ́ẹ̀ ó forí sọ wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo ìgbìyànjú àjọ ojú pópó FRSC láti rí pé wọ́n dóòlà ẹ̀mí àwọn ẹni wọ̀nyí ló já sí pàbó. Ẹ wò, ànírìn lọ́jọ́ tẹ̀bí máa ń pọ̀nà inú yín ọdùnmọ́yàn nínú inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àjọ ASUU, ẹgbẹ́ ti àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìwà ìṣekúpa àwọn ènìyàn tó wáyé Ìpínlẹ̀ Benue, tí wọ́n sì pe ìjọba sí àkíyèsí ààbò àwọn ará ìlú wípé ẹ dákun, ẹ gbìyànjú, ẹ bá wa jáwé sóbì nípa ti ààbò tẹ́ ó máa ṣe fún àwọn ará ìlú lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ ASUU ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Benue, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tí ó gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn aláìlẹ́ṣẹ̀, àwọn ni ó jẹ́ èyí tí ń kọ àwọn lóminú wípé eléyìí ó ti dá ìbẹ̀rù bójú, ó ti dàbí ìdúkòkò sí ọ̀rọ̀ àlàáfíà ti ìpínlẹ̀ náà. Wọ́n wá ní kí ìjọba gbìyànjú kí wọ́n tètè jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò kó mọmú láyà wọn fún àwọn ará ìlú. Oníyan ṣeun, ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Èyíkéyìí ìròyìn tí ẹ bá fẹ́ bá wa dá sí, ẹ fẹ́ fi èròǹgbà yín hàn lórí rẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí àwa náà lè bá yín wò ó fínífíní. Ohun tá a bá jìjọ wò gígùn ní gún ojú ní mí kì í ṣe àìmọ̀fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa lóríṣiríṣi lọ́lọ́kọ̀ òjọ̀kan, kájọ máa kọ́mọ lùbọ́ lápá abẹ̀yẹn títí dìgbà mìíràn. Àwa làó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.